Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tí ẹ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò ní rún gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Gbogbo ọmọ Yorùbá, ogun ti dé o. Ó ti dé, ogun ti dé. Àsìkò ogun la wà yìí, ẹ má sun àsùn péye. Àsìkò ogun la wà yìí. Pàápàá jùlọ ẹ̀yin olórí wa, níbo lẹ̀ ń darí wa lọ? Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin òpó tó di ilẹ̀ Yorùbá mú, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò rè tí ogun á fi kó wa lẹ́rú? Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò rè tí ogun Fúlàní tó máa fi jẹlẹ̀ Yorùbá run? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tipá tìkúùkù gbogbo ọ̀nà ló fún wa tó fẹ́ fi gba ìjọba Yorùbá lójú ẹ̀mí wa. Ṣé bá ṣe máa lajú lẹ́rìí? Ẹ tún wá wo nǹkan tí àwọn Haúsá tún fẹ́ tó tún tọrọ. Wọ́n tún tọrọ lọ́wọ́ ìjọba. Wọ́n torí wípé ọkàn wọn balẹ̀, wọ́n ti mọ̀ pé ìjọba máa ṣe fáwọn. Wọ́n ti mọ̀ pé ìjọba máa ṣe fún wọn. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, hey, ọ̀kan lára ọmọ Yorùbá ti tọrọ irú yìí kíní yìí rí tí ò tẹ̀ lọ́wọ́. Ṣé mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí làwọn Haúsá Fúlàní wọ́n ti ro báwọn ṣe lè kọ́kọ́ mú wa. Wọ́n ti wo ibi táwọn ti lè gbà wọlé sí wa lára. Wọ́n ti gẹ̀ẹ́tì wípé ọ̀nà táwọn lè gbà wọlé sí Yorùbá lára leléyìí. Olórí àdúrà ní kí ìjọba má fún wọn ṣe. Nítorí wípé pẹ̀lú gbogbo bí ó ṣe ń lọ yìí, hey, pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yìí, tá a bá lajú lẹ̀, ẹ̀yin lọ́balọ́ba, tẹ́ ẹ bá lajú, gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ bá lajú lẹ̀, ogun á kó wa lẹ́rú. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣé mọ̀ pé àwọn Fúlàní àìpẹ́ aláìpẹ́ yìí ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀, ni wọ́n ti ń sọ fún ìjọba Lagos State pé gbogbo iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò pátápátá ní orílẹ̀ Èkó, wọ́n ní ni àwọn fẹ́ pé kó kó sí ìkáwọ́ àwọn, pé kó fi àwọn jẹ gbogbo olórí iléeṣẹ́ ààbò, pé àwọn làwọn máa máa ṣètò ààbò fún ìpínlẹ̀ Èkó. Ó shock yín. Ṣé ẹ rí pé ogun ti wọlé? Ó shock yín. Ẹ rí pé wọ́n ti farabalẹ̀ wo ibi táwọn á ti lè mú wa. Ká mú kí Fúlàní máa control security Lagos State, ilẹ̀ Yorùbá. Ah, ó lọ fà o. Ó lọ fà, ó lọ fà, ohun ìtìjú ni gbáà. Tí gbogbo àwọn lọ́balọ́ba ò bá rí nǹkan kan ṣe sí i, ó lọ fà. Nítorí wípé tá a bá fi ojú lásán wo kínní, ah, odò kékeré a máa gbé ni lọ. Wọ́n máa ń sọ pé tí ìjọba bá fún àwọn láyè, wọ́n fún àwọn láyè pé àwọn máa lè lé gbogbo àwọn agbésùmọ̀mí, gbogbo àwọn bókobòko nílẹ̀ Yorùbá. Ẹ̀gbin gùn, ẹ̀gbin oníyọ̀rọ̀. Abẹ́ẹ̀ rí pé ìyà ti jẹ gbogbo ọmọ Yorùbá. Torí bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, kí Fúlàní máa tọrọ ètò iléeṣẹ́ ààbò fún Lagos State. Ah, ó lọ fà o. Ó lọ fà gan. Wípé àwọn máa lé àwọn agbésùmọ̀mí lórí ilẹ̀. Àwọn máa lé àwọn bókobòko, àwọn máa lé àwọn herdsmen. Ìbéèrè tèmi ni pé gbogbo àwọn tó ń dárúkọ yìí, ṣé kì í ṣara wọn ni? Ẹ̀yin náà rí. Wọ́n máa wá jẹ olórí security tán, wọ́n máa gbé gbogbo ẹ̀ṣọ́ ààbò lé Fúlàní lọ́wọ́ tán báyìí. Ah, hey, ó dàbí pé a ti fi ẹran, a ti fi ṣọ́ ológbò, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí o. Èyí tí a ro tí a wà lójú kan ti tó o. Ó mà ṣe o. Tẹ́ ẹ bá gbàgbé, ṣé mọ̀ pé Ààrẹ Gani Adams náà ó ti lé ilé ètò ẹ̀ṣọ́ ààbò yìí wípé kí gbogbo Lagos State, security Lagos State kan gbé lé òun lọ́wọ́. Ìyẹn la kọ́kọ́ ń sọ. Náà Fúlàní náà ó tún ti wá demand fún irú nǹkan bẹ́ẹ̀. Ó ṣe jẹ́ pé bí ẹ̀mí, bí ẹ̀mí, bí ẹ̀mí Yorùbá ló máa ń lé. Ó ṣe jẹ́ bí kọ́ mú wa ṣíkún, kọ́ mú wa ṣíkún ni wọ́n máa ń fẹ́. Ṣé rí ìdí tá a fi gbọ́dọ̀ sùn? Gbogbo ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá, ṣé rí ìdí tẹ́ fi gbọ́dọ̀ dìde? Ṣé rí ìdí tẹ́ fi gbọ́dọ̀ jí, tẹ́ fi gbọ́dọ̀ sọ fún wọn pé ó tó gẹ́, alùbàtà kan ò kí ń dárin?
Nítorí tá a bá stop ìwà wèrè, àwọn arábí yìí ò ní gbà. Ẹ wo, ẹ jẹ́ ká gbára wa. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan ló ní à ẹni máa dáṣọ fún ni, bẹ́ẹ̀ ni tọrùn ẹ̀ là kọ́kọ́ wò. Ṣé wọ́n ti ṣe ìlú wọn? Ṣé wọ́n ti ṣe ìlú wọn dé ogun tó jẹ́ pé kò ní sí wàhálà mọ́, tí ogun òfin ní kó wọn lẹ́rú, àti gbogbo àwọn tó ń gba àbọ̀dè fún ìran ilẹ̀ Yorùbá? Tolúwa bá bẹ tẹ́mi rẹ̀ ń bẹ, ìran gbogbo wọn máa run ni o. Bẹ́ẹ̀ ni, ìran gbogbo wọn máa run. Yorùbá Nation aṣojú ẹ̀mí gbogbo wa. Bẹ́ẹ̀ ni o, láṣẹ Èdùà. Yorùbá Nation la fẹ́ o. Ẹ jẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí dìde o. Ẹ jẹ́ á borí gbogbo ọ̀tá ilé wa àti ọ̀tá òde. Torí mo mọ̀ pé bí kúlé ò bá pa ni, tòde ò lè rí ni mú o. Bẹ́ẹ̀ nìkan ní àìrọ́ pátápátá ni wọ́n ń pa ọ́, wọn ò ní gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Ẹ jẹ́ á jókòó síbẹ̀ ká máa sọ pé irọ́ ni wọ́n ń pa. À ń sọ fún yín pé àwọn aráabí yìí ò mú ní kékeré. Bẹ́ẹ̀ ni o, ìkan jẹ́ kó yé wa pé Mufti Ìwó ti sọ tẹ́lẹ̀ pé bí àwa Yorùbá kò bá gba Ṣàríà láàyè, àwọn agbọ̀nà mìíràn gbé Ṣàríà wọlé Yorùbá. Ṣé ara àwọn ọ̀nà tó tún fẹ́ gbà náà kọ́ rèé? Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run kò ní gbà fún wọn. Ọlọ́run adẹ́dàá kò ní gbà fún wọn, nítorí tí ìfẹ́ Ọlọ́run ni ó máa ṣẹ lórí Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, ọ̀kánjúà òun olè òun ló ti jàrábà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọn ò fi lè sọ̀rọ̀. Yorùbá, ẹ dìde, ẹ jí, ẹ má sùn, nítorí tẹ́ ẹ bá sun àsùnpìyè, ogun lè tẹ̀yìn wọ̀bí lẹ́nu o. Ìran Yorùbá ń lọ sóko ìparun nìyẹn o, nítorí pé àwọn ọba pẹ̀lú àwọn adarí wa, wọ́n ti nífẹ̀ẹ́ owó ju ará ìlú lọ. Bẹ́ẹ̀ ni gbogbo wa ti wá wà nínú ìgbèkùn àfi tí a bá gba òmìnira Yorùbá Nation. A gbọ́dọ̀ kọ́kọ́ gba ara wa ná. Torí ẹ̀ la ṣe máa ń sọ wípé ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká dìde. Ọlọ́run ò ní fún yín ṣe o lórí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ní fún yín ṣe gbogbo ọ̀nà tẹ́ ń gbà láti rí pé ẹ fẹ́ gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Ọlọ́run ò ní fún yín ṣe. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ó ṣe kí ni ó dọ̀wọ́ yín o, ṣùgbọ́n ẹ jẹ́ kí àárọ̀ yín, ẹ jẹ́ kí ó san yín, ẹ jẹ́ kí àṣálẹ́ yín tó tún kù yìí náà kẹ́ má fi pè yanjú ẹ̀. Nítorí wípé tẹ́ ẹ bá ń ṣe àtakò fún ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ dìde fún òmìnira Yorùbá, alẹ́ yín ò ní sọ yín o. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bó o kó lọ fà á. Ẹ jẹ́ kó yà àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation ni o la fi ń sọ wípé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.